Àyájọ́ olólùfẹ́ ní ń bọ̀ lójú ọ̀nà yìí. Bẹ́ẹ̀ lómi ó ṣe sọwọ́ ní akagan ni. Ìsìn ni ó ṣe ní ó ti mọ pàrọwà abúlẹ̀ wípé ah, ẹ̀sìn mi ò fàyè gbà kí n ṣe Valentine o, kò ní lè fàyè gbà. Ṣùgbọ́n ẹ̀sìn rẹ̀ gbà kọ́ kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ kọ́ ọmọ ṣe gbogbo style. Àbí ò gbà á? Ó gbà á. Gift lẹ̀sìn rí ò gbọ́ láyè láti rà. Ẹlòmíì báyìí, ńgbò bá di bí nǹkan re báyìí lọ́mọ gbọ́, èmi ṣe ń tèmi. Ó ṣe lọ́ ìṣe, ọ ìṣe ń tó dáa. Òṣì ni o, Ọlọ́run mú kú òní o. Bí àwọn ń sọ wípé gbogbo eléyìí èmi ṣe ń tèmi, ìyún nǹkan ọ ìṣe ń tiẹ̀, èwo lẹ wá máa ń ṣe? Ṣàjọyọ̀ tẹ́yìn máa ń ṣe ń ti ní lọ́kọ láya. Torí kọ́ ọmọ bá ra kí náà lọ́ọ́ rà. Wọ́n ti rí bú rẹ̀, wọ́n ti róró rẹ̀, wọ́n ti mọ ń tó ọ tó, wọ́n ti mọ ń tó kù. Ibi ọkù sí, kí lọ fẹ́ rà? Wọ́n ti mọ̀ ní èmi ṣe ń tèmi, ọ́n náà mọ̀. Náà ni ò jẹ́ kí ìfẹ́ ó lọ geere láàárín yín, bó ló ṣe fẹ́ lọ. Ní ìsìn báyìí, gbogbo àwọn ọ̀rẹ́ ìyàwó rẹ ni wọ́n pè pé ntọ́kọ mi fún mi rèé o. Sí àwọn obìnrin a sì mọ fọ́rífọ́rí ṣe. Ọkọ rí, ìyàwó rẹ ó mọ káwọ́lé wọ́n ti ẹni. Ńgbọ́ ọlọ́ọ̀kì ń ṣe àbí bó wá ni. Ìwọ ọkọ náà sì rèé, ìwọ ìyàwó. Mo ṣe fídíò kan jó ní lọ́jọ́ birthday ọkọ rẹ, òní ó ra gift, òní ó gbé yín jáde. Níjọ́ tiẹ̀, òun náà ni ó ra gift fún ọ ní ayé burúkú ni. Àyájọ́ olólùfẹ́ ní ń bọ̀, ìwọ náà tiẹ̀ jẹ́ kọ́kọ́ rẹ náà kó jómi toro rẹ. Ń bọ̀ ń ṣiṣẹ́. Àmọ́ jẹ́ pọ̀ ṣiṣẹ́ ni. Bó tiẹ̀ wá jẹ́ pé àwọ̀tẹ́lẹ̀ náà ló bá ká mọ́ ọ lọ. Ìwọ náà rà. Kọ́ ráàpù ẹ ọgbẹ́ lé lọ. Òun náà tiẹ̀ wò pé ìyàwó mi mọ̀ ṣe bẹ́bẹ̀. Òun náà rí pé wo òkú ni wọ́n tẹ́ kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tó o bá lágbára láti mọ ọpọ́n tí ó wàá ṣe surprise ọ tó ṣe fúnra rẹ̀. Mọ́ tanra rẹ̀. Gbogbo ohun tí máa ń jẹ́ kí ìfẹ́ kó tún ládùn, kó lárinrin nu. Gbogbo nǹkan tí máa ń spice ẹ̀ up nu. Ìwọ náà gbìyànjú ọṣẹ́. Wọ́n lọ ti dàgbà. Àìkàwé mi ni. Gbogbo oyún àwọn àwáwí tí ò mú nǹkan kan dání ni. Gbìyànjú láti múnú ọkọ rẹ dùn. Ìwọ náà múnú ìyàwó rẹ dùn. Gbogbo oore tó o bá sì ṣe, kì í ṣe pé lọ wá ra fóònù fún lórúkọ rẹ tún bẹ́ńbẹ́ yún sóore ìwọ lọ rà fúnra rẹ. Àbí lọ rọkọ̀ ayọ́kẹ́lẹ́ fún lọ tún fowókọ rẹ rà á. Ọ̀ sóore fún ara rẹ lọ sóore fún o. Lóníkàlájì kí ó tètè wá sọ fún ọ. Ìtọ́ ọba mọ̀ wípé ọkàn rẹ ó yọ̀ǹda ni tí ì ṣe wípé ńgbò bá wá yá ní ìsìn lọ́ọ́ máa regret, ọmọ kábàámọ̀. Ẹni ọ̀rà kó o sì fi ìfẹ́ kó o fi present ẹ̀ fún ló bá tán. Àyájọ́ olólùfẹ́ náà bá sẹnu re nílé yín, ṣùgbọ́n ọlọ́kì ń ṣe náà ni. Ọ̀rọ̀ làwọn ó sì sọ àlè mú ọ lágídí. Bí wọ́n bá ti wá, ìwọ obìnrin nu, wá ti wá fọ̀ sínú category ìbáhùn, wọ́n wulẹ̀ lọ ṣe ń tọ́lọ́run ò fẹ́. Kàkà káwọn ọ̀rẹ́ rẹ ó wá máa pè ọ́, kó wá máa ronú pé sọ́kọ sí lèmi ló fẹ́ mi sílé yìí. Ìwọ náà ra nǹkan, wrap ẹ̀ fúnra lára rẹ, set camera rẹ, ìwọ náà máa já. Kódà o lè design room rẹ gan pẹ̀lú òdòdó. Kí ìwọ náà ṣe kíni, kó o máa ṣe, "Wow, this is lovely, I can't believe this." Ayé ṣe gbà nù. A mọ package ẹ̀ fúnra wa ní ìwọ lọ́ọ́ mọ bí ṣe ń lọ. Ṣé wọ́n lórí pé gbogbo wọn tán ń ṣe surprise fún náà ni ọ̀pọ̀lọpọ̀ ń ṣe é fúnra rẹ̀ ni. Tó ti yí ọ. Kàkà kó fi wá máa ronú tí ẹ̀jẹ̀ ríru ó fi máa bá ọ, tó fi lọ máa ṣe tínú Ọlọ́run ò dùn sí. Ńgbà Ọlọ́run ti ṣe tó ti bù ọ́ láṣìírí hùn, ṣé níwọ̀n èkú ìwọ̀n tẹ́. Ìwọ náà surprise ara rẹ, kí ni lọ bẹ́ẹ̀? Kódà wọ́n bá ní agbára láti pẹni tí ó wàá surprise ẹ̀, ọ lè wá èèyàn kan tó ti yí ọ nínú àwọn àbúrò rẹ àbẹ́gbọ́n rẹ tó fún nọ́mbà ẹni pé kó bọ́ ọ pé o fẹ́ wá ṣe surprise fún òun, tó ti yí ọ. Kán lè mọ̀ wípé ọkọ tiẹ̀ náà kì í ṣe wípé ó fi pọ́kọ rẹ lé o, ó fi múnú ara tiẹ̀ dùn ni o. Ó fi múnú ara rẹ dùn ni o. Ayé ò ronú nítorí kinní kan ẹ̀bùn tó lè rà fúnra rẹ, ó máa ṣe ronú. Ìwọ náà ṣe fúnra rẹ. Láti jẹ́ wọ ọkùnrin náà ni.
Ìwọ náà múnú ara rẹ dùn lọ́nà tínú Ọlọ́run dùn sí ni o. Ó ti yé báyìí náà ní ìsìn. Ṣùgbọ́n ní tó ti dáa jù náà ni wípé ṣe wọ́n bá tágbára rẹ̀, ra gift fún ìyàwó náà, deserve rẹ̀. Láti last year láti ṣe kányìn, láti jọ òsì ti fẹ́ náà rèé. Ọ̀kú tí ì rà fún rí. Jí ó bẹ̀rẹ̀ lọ́dún yìí, 2025 yìí. Jí ó bẹ̀rẹ̀. Ìwọ náà tí ẹ̀ spice ẹ̀ off nínú ilé yín. Ah! Má gbé wá o. Ẹ̀sìn ẹ̀kan ò gbọ́ láyè láti ṣe pé àyájọ́ olólùfẹ́ o àbí kinní o. Kí wọ́n lẹ̀sìn ẹ gbọ́ láyè láti ṣe. Lọ́mọdé arógun ẹkún. Àbí? Ah! Ajíkẹ́rí iná o. Máa like ẹ, comment ẹ, share o. Ó dàbọ̀.